Ẹni tó bá wọlé lọ́sùn tó lòsè gọ́ọ̀nà lọ́sùn ọkàbọ̀ kètí ìdìmọ́lẹ̀ òkùnkùn láwà. Àwa tá a lè jáde, tá a lè travel, ó níye pérése inú wa nílẹ̀ Yorùbá pé a fẹ́ rìn lọ́sàn-án, a fẹ́ rìn lóru, ó níye. Gbogbo àwọn ọmọ ìyá wa yòókù wa ń kọ́ so ọ̀rọ̀.
N'okwagala kwa Katonda.
Fab TV, ojúlówó tẹ́lì tó mú àṣà, èdè, àwàdà, ìdárayá lọ́kùnkúndùn, ẹ máa wò ó.
Ẹ Yorùbá mi bí pásítọ̀ ẹgbẹ́lú àtúbí, ẹgbẹ́lú àtúbí ayé Elédùmarè.
Bàbá wa Chief Imam tó ti wọ ìlú Òṣogbo báyìí. Bí wọ́n ti máa ń lọ káàkiri, wọ́n tún ti wọ̀ sílùú Òṣogbo báyìí o, láti wá rí àwọn ọmọ Yorùbá Nation lẹ́yìn ìdìbò Òṣogbo. Bàbá wá láti wá bá àwọn Yorùbá Nation sọ̀rọ̀. Bàbá tún ti wọ̀lú Òṣogbo o. Bàbá ti wà nílùú Òṣogbo báyìí.
Gbólóhùn ẹyọ kan ṣoṣo. Kí ni gbólóhùn ẹyọ kan ṣoṣo? Ni pé béèyàn bá wà láyé, tó bá dájọ́ ìyàwó sọ́nà, tí àlàáfíà bá wà nínú ìlú, ẹ máa ṣe patí, ẹ máa dín ẹran lóru, ẹ máa dín lọ́sàn. Gbogbo ìlú tí ó bá ti ní àlàáfíà, kọ́dà àti lè gbé omi kaná yóò jẹ́ ìnira fún òyàn. Mo kí aṣíwájú wa nílùú Èjìgbò. Ẹ bá sọ pé kábíyèsí o. Mo kí pásítọ̀ wa nílùú Èjìgbò.
Aṣíwájú tìlú Èjìgbò òní wọ́n jókòó yìí. Pásítọ̀ wa nílùú Èjìgbò rí o.
Mo kí yèyé Ọ̀ṣun nílùú Èjìgbò.
Yèyé Ọ̀ṣun ní ìlú Èjìgbò nípínlẹ̀ Ọ̀ṣun, àwọn ni ẹ̀ ń wò yìí.
Látara bẹ́ẹ̀, mo kí lídà wa, ìlà ìjọ tí bàbá wa Aláàfin Ọ̀yọ́, ọlọ́jẹ́bi yóò gbò.
Àwọn lídà ní ìlú Èjìgbò.
Mo wá kí gbogbo ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà pẹ̀lú gbólóhùn kan ṣoṣo pé Yorùbá Nation, no going back. Gbogbo Àgbẹ̀kọ̀yà tí ń bẹ nílùú Èjìgbò, Yorùbá Nation, no going back. Mo kí ẹgbẹ́ OPC, ẹ̀yẹ ẹgbẹ́ OPC dà? Ọlọ́run jẹ́ màá padà síbò ṣe rí.
Aṣojú ẹgbẹ́ OPC.
Chairman Àgbẹ̀kọ̀yà ní ìlú Èjìgbò, ẹni ó gbẹ́ kòtò ọ̀gbẹ́gì, ẹni ó kó síbẹ̀ ọ̀kan lápá. Ìtọ́fà Yorùbá Nation òun náà ni àìsí ààbò. Owó tán fún ìjọba àpapọ̀, Buhari kì í ṣe wálẹ̀ Yorùbá o, àwọn ìjọba ara wa là ń ṣera wa. Kí là fi ṣera wa ní pé ìgbà tí wọ́n fún odidi gọ́ọ̀nà state kọ̀ọ̀kan ní 200 million fún security vote wípé ẹ fi dáàbò bo àwọn èèyàn yín, láwa ronú pé ọ̀dà èwo níjọba ọ̀fẹ́ Àmọ̀tẹ́kùn. Ǹjẹ́ wọ́n jẹ́ kí Àmọ̀tẹ́kùn exist ilẹ̀ Yorùbá lẹ́yìn Ondo State àti Ọ̀yọ́ State? Akérédolú nìkan, gọ́ọ̀nà Ondo State àti Ọ̀yọ́ State, Ṣèyí Mákindé, àwọn méjèèjì náà mójútó ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn. Nínú Ondo State, ẹ wo èèyàn tá pa nílùú Ọ̀wọ̀ ní church, 72 èèyàn lápá náà ọ̀já ní security.
Kábíyèsí, ìlú Èjìgbò la wà yìí. Ìjẹ́ ẹ̀ta tán pariwo pé àwọn ṣe election nílùú Ọ̀ṣun State, wọ́n kó security wá láti Àbújá torí pé ẹ̀mí tí wọ́n ni wọ́n dùn, kìí ṣe taráàlú. Ìgbà tó parí election tán, wọ́n kó gbogbo security yẹn, wọ́n tún kó padà. Ìmọ́lẹ̀ tí sí ìlú Ọ̀ṣun o. Yorùbá Nation ò ní mọ́lẹ̀.
No going back.
Ọ̀ṣun State láwà yìí. Ẹni tó bá wọlé lọ́sùn tó lòó ṣe gómìnà lọ́sùn, ó káàbọ̀. Kètí ìdìmọ́lẹ̀ òkùnkùn láwà. Àwa tá a lè jáde, tá a lè travel, ó níye pérése inú wa nílẹ̀ Yorùbá pé a fẹ́ rìn lọ́sàn-án, a fẹ́ rìn lóru, ó níye. Gbogbo àwọn ọmọ ìyá wa yòókù wa ń kọ́. So ọ̀rọ̀ ààbò gángan òun ló fa Yorùbá Nation, torí pé nígbà tó ń pa àwọn èèyàn ní north ní nǹkan bíi ọdún 10 sísìn sọdún 15, gbogbo ọmọ Yorùbá àkákún nígbà tí èsì ọ̀dọ́ wa. Wọ́n pa Kírísítẹ́nì, wọ́n pa Mùsùlùmí, wọ́n ṣe àkàkú pé northern Nigeria ni. But aburú, the most criminal case against federal government in Nigeria today is a Boko Haram. Ó ti wá kó ní Boko Haram nìkan, ó ti di bandit, ó ti di sàkísàkì, ó ti di Al-Qaeda, ó ti di ISWAP. Àwọn agbára oríṣiríṣi ọ̀nà márùn-ún òní wọ́n fẹ́ fèsì ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ ọ́fíìsì àwọn agbára márùn-ún ni wọ́n fẹ́ bá ilẹ̀ Yorùbá jà. Bandit kọlù wá, ISWAP kọlù wá, Boko Haram kọlù wá, Herdsmen kọlù wá.
Herdsmen.
Gbogbo abúlábúrú yìí wọ́n kọ ilẹ̀ Yorùbá. Àwọn gómìnà wa, wọ́n wá sí bá àpáwọn ọ̀gbọ́ torí pé kò kí níyàn kan ẹbí wọn. Nílẹ̀ Yorùbá lónìí, wọ́n ti jí ọba bí mẹ́ta gbé ní Ondo State, ní Ogun State. Wọ́n pa ọba kan, wọ́n súnmọ́lé. Ká má ti sọ ìyọ́n Títí Láyọ̀ tó wá láti, ó sì land sílùú Èkó, ó lòun lọ sòkú ìyá àwọn nílùú Ìbàdàn, ibẹ̀ náà pa sí. So ìdí rèé tó fa yí pé àwa fi ní àwọn ò bá wọn ṣe election mọ́ nílẹ̀ Yorùbá, torí pé election tá à ń ṣe fáwọn gómìnà wa, wọn ò rí tiwa rò. Kábíyèsí, wọn ò rí tiwa rò ní ilẹ̀ Yorùbá. Ara ní gbogbo ọmọ Yorùbá. Ìdí tó fa Yorùbá Nation nìyẹn. Ìdí tó fa Yorùbá Nation òun nu. So tá a bá ti ní security, a lè ní leader. Tá a bá sì ti ní leader, a lè ní region. Ìlú Èjìgbò la wà yìí sí. Tó bá tí ilẹ̀ bá sùn sí, tó bá ti ń tóbi aago 8 alẹ́ sí, wọ́n á máa pè pé má jáde, má jáde, má jáde. Kí ló fà á? Torí pé ìlú tó fẹ́ lọ sọ́dì kejì rẹ, ọkàn rẹ ò balẹ̀. Ìlú Èjìgbò ní parẹ́ o. Ẹ sàmí. Ìlú Èjìgbò ní parẹ́. Òní ní 18 táwa bá yín ní ìlú Èjìgbò fún ààbò ilẹ̀ Yorùbá. Governor wa ní Benue State, òun ló sọ ọ̀tọ̀ wípé wọ́n fẹ́ handle fún àwọn bandit ni, pé president orílẹ̀-èdè Nàìjíríà, pé wọ́n fẹ́ handle ìjọba fún bandit, so that ìjọba Nàìjíríà wà handle fún bandit, bandit ló máa control Nàìjíríà. So èyí tó gbé wa dìde nu kó tó di pé wọ́n wá kó ẹni búbá program tiwa, torí ìran Yorùbá kò sílé kan táà ti ní professor, táà ní doctor, táà ní immigration, táà ní àwọn èèyàn ńláńlá tó wà ní Yorùbá. A ní fẹ́ ká lose àwọn ọmọ tiwa. Àwọn ọmọ tá lose tiwọn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn ní north, wọn ò lẹ́kọ̀ọ́ ìwé, wọn ò sì kéwú débi tán kéde. Ọ̀pọ̀lọpọ̀ wọn jí láàárọ̀ kùtùkùtù, wọ́n lọ ṣiṣẹ́ alubára. Tá bá pa 1,000 wọn, kò lè dùn wọ́n torí pé ò fowó tọ́ wọn. But ìyá tó gbàárù, tó ṣe wàhálà, tó kọ́ ọmọ ní tó fi tọmọ fi di dókítọ̀, á dùn lára tá bá kọ́ ọmọ ẹ̀ torí pé ó ṣe wàhálà kó fi tọ́ ọmọ ni. Ṣùgbọ́n ẹni tí ò tọ́ ọmọ, tó fọmọ rẹ̀ kalẹ̀, tó fi di pé wọ́n pa yóò pẹ̀tọ̀, ọmọ mi kúkú kó lábẹ́ mi ti pẹ́ bára náà nígbà tó bá pa 1,000 ọmọ wọn ní north, kò lè jọ wọ́n lójú. So látara bẹ́ẹ̀, ẹlẹ́kùn gbogbo ilẹ̀ Yorùbá, ṣé Yorùbá Nation ní ká lọ ní nílùú Ọ̀ṣun ni, àbí ká dúró tí àwọn olóṣèlú tán parọ́ fún wa? Gbogbo akájá lẹ́kẹ̀ẹ́.
Yorùbá Nation. No going back. No going back.
Kábíyèsí wa nílùú Èjìgbò, ṣé Yorùbá Nation la fẹ́? Yorùbá Nation. Yorùbá Nation. Yorùbá Nation. Iṣẹ́ wa.
Ó ní agbára Ọlọ́run, ìlú Èjìgbò àti Àgbẹ̀kọ̀yà àti OPC àti ẹgbẹ́ Àṣẹborí sòtẹ́sì, ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀, ẹ sì má jẹ́ ká gba àlejò láàyè. Tá bá ti kẹ́fín wípé ọmọ tó wọlé yìí bọ́yọ́ gbé báàgì sẹ́yìn, ẹ dẹ̀ béèrè pé kí ló wá ṣe nílùú, ló wá kíyàn, ẹ mọ́nítọ̀ rẹ̀ tí lè fi sú. Tó bá tìlẹ̀ bá sú, ẹ wo ibi tó bá sùn. Tó bá gbọ́ ọ̀dọ̀ ara wọn kan ló bá sùn, ẹ mọ́nítọ̀ rẹ̀ tó fi dàárọ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n fi àlejò tí wọ́n ní láti ta wọ́n fi wọnú ilé wa. So ogun ò ní kó wa lọ nílẹ̀ Yorùbá o, ogun ò ní kó wa lọ o, ogun ò ní kó wa lọ o. Ìlú Èjìgbò ò ní bàjẹ́ o, ìlú Ọ̀ṣun ò ní bàjẹ́ o. Torí pé ó yà mí lẹ́nu bàtà ń kàgbò níjẹta táàrí àwọn ọmọ Yorùbá tán lọ bí 250,000 tán dìbò. Mo láwọn èèyàn wa, mo lẹ́ẹ̀tì ìmọ̀tọ́ kàn. Àwọn olóṣèlú yìí, onírọ́ ni wọ́n o, irọ́ náà ni o. Ìgbà tó bẹ̀rẹ̀ láwọ̀kọ́, wọn láwọn ṣe dáadáa, ẹ̀kejì wọ́n ṣe dáadáa. Tí wọ́n ń lo Àmọ̀tẹ́kùn ní Ọ̀ṣun? Ṣé Àmọ̀tẹ́kùn operate nílùú Ọ̀ṣun? Ká bí gọ́vnà tó wà ní Lagos State. Wọ́n tún láti àlejò wọ́n ọmọ tó wọ́n pẹ́ ń pè ní sẹ̀ríà, ìlú tó ti máa lò fi ẹ̀sìn níbi tí Kírísítẹ̀nì wà, tí Mùsùlùmí wà, tẹ́ ẹ̀ ń ṣe ọdún Ẹ̀yọ̀ nílùú Èkó, ẹ wá lẹ́ gba sẹ̀ríà sílùú Èkó. Ṣe mọ̀ pé áńkà sí áńkà ní abẹ́rẹ́ mẹ́sìn? So ẹlẹ́ẹ̀sì ọdún Ẹ̀yọ̀ lẹ́kọ̀ọ́, ẹ̀ ń sọdún fálẹ́kọ̀ọ́, bíúrì ibẹ̀ ní Èkó, ní orílẹ̀ Ìgànmú, ẹni gbogbo àwọn nǹkan lẹ́kọ̀ọ́, ẹ wá lẹ fẹ́ gbé sẹ̀ríà wọbẹ̀. Kí ni sẹ̀ríà fẹ́ dá níbi tí ẹ ti sọdún eégún? Kí ni sẹ̀ríà fẹ́ dá níbi tí ẹ ti sọ pé Kírísítẹ̀nì wà lẹ́ Yorùbá, Mùsùlùmí wà lẹ́ Yorùbá, ẹlẹ́sìn àbáláyé wà Yorùbá? Táwọn mẹ́tẹ̀ẹ̀ta pàdé sí, a pàdé pẹ̀lú àlàáfíà, tó pé àìjàsẹ́sìn nílẹ̀ Yorùbá. Olè yèyé ní pásítọ̀ ní àjọṣàdúrà bẹ̀rẹ̀, kò sí pé ìjà wà láàrin wa nílẹ̀ Yorùbá, àwọn ìjàsẹ́sìn àbíyèsí. So pàtẹ́wálẹ̀ gbé sẹ̀rí àwọ̀ ìlú Èkó, kí lẹ fẹ́ dálẹ̀? Ṣé kó mọ̀ ṣe ọdún táwọn ṣe mọ́? Torí gbà tí Nàìjíríà ṣe Islamic country tẹ́lẹ̀ fẹ́ gbé sẹ̀rí àwọ̀ Èkó, sẹ́ni pé eri wọn kò pé wà lọ́rọ̀ bí ká sọ́dọ̀ àrẹ́bí kẹrí.